Etí yín gbọ́ dáadáa nínú fídíò tó wà ń ta yìí. Bàbá sọ pé security àti Muyideen lọ́jọ́ jà tó fi dín pé wọ́n na Muyideen.
Àṣà àwọn security ti bóyá torí ilẹ̀kùn tí ò ṣí, àwọn mọ̀kó tó máa bí pé ìwọ ò ṣílẹ̀kùn, wọn náà pé wá ò ṣílẹ̀kùn rò pé ẹ́.
Ó lock aṣọ mọ́ security lọ.
Ok, ẹ ó lock aṣọ mọ́ Ọlọ́run ni mi ò mọ̀ nígbà bí mo so mo rò wọ́n ti trick pé wọ́n ti punish nígbà yẹn, òun nìkan ni mo rí. So.
Àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ láyọ̀ láǹfààní àti mọ̀ gbọ́ mi jákèjádò àgbálá ayé, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ fìbà fún nílé, mo fìbà fàlejò, mo fìbà fọmọdé, mo fìbà fàgbàlagbà, mo fìbà fún gbogbo àwọn títí ń bẹnu afẹ́fẹ́ kí n tó débí. Mo dẹ̀ fìbà fún àwọn tá a tún jọ ń lò, mo á fìbà fún àwọn tí màá tún filẹ̀ nu afẹ́fẹ́ tí n bá kún bí. Mo fìbà fẹ́yìn lọ́gàá lọ́gàá, mo fìbà fẹ́yìn tẹ́ bẹ pẹ̀lú mi tá a jọ jẹ́rọ̀, mo dẹ̀ fìbà fẹ́yìn tó jẹ́ pé ẹ tún sọ̀kalẹ̀ jù mí lọ nínú pé sọ̀rọ̀sọ̀rọ̀ torí ẹ̀hán ní ẹnìkan ìjáwádé, ọ̀pọ̀ ènìyàn ni ó jẹ́ jàmọ́ ẹ̀wọ̀n náà ní lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ náà ni mo torí ẹ̀ ṣe kíni, mo torí ẹ̀ bọ́ta kí n ṣe kíni, kémi náà fi ẹ̀hónú tèmi náà hàn lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nípa Pásítọ̀ Gabriel Adémọ́lá Amusan àti Muyideen Kachacha. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bloggers lóríṣiríṣi, gbogbo ẹ̀yin pápátá ni mo dúpẹ́ pé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ìwọ tó bá láǹfààní àti máa wo fídíò, ìwọ náà make sure kó share rẹ̀, share rẹ̀, share rẹ̀, pín kiri, jẹ́ káwọn èèyàn náà gbọ́, kọ́ gbọ́ làbájì gan ètò ọ̀hún, kọ́ gbọ́ làbájì gan ọ̀rọ̀ ọ̀hún, torí àwọn ò sí lẹ́yìn ìbàjẹ́, àdẹ̀ sí lẹ́yìn pé kéèyàn máa sọ̀rọ̀ sápá àbìkan sápá àbìkan. Wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbò ṣìkà ní ẹ mú wàjà àyàgbò ṣìkà ẹja àyàgbá rè tó tó ṣe kíni tó tó fi yàn gàǹtà. Gbogbo ẹ̀yin bloggers náà, mo kí gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń ṣe bloggers tẹ́ ẹ torí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen tẹ́ sọ̀rọ̀ yín di bloggers ọ̀sán gan, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Mo dúpẹ́ pé ẹ sọ ohun tó ń bẹ nínú yín, ẹ̀dẹ̀ sọ ohun tó ń bẹ lọ́kàn yín. A lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin commenters náà, àbí commenters, àbí kí ló máa ń pè yín, ẹ̀yin tẹ́ ń comment l'under every post táwọn èèyàn post nípa Àgbàlá Gabriel tó ṣẹlẹ̀ pẹ̀lú Muyideen. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà torí oníkálukú yín, èrònú yín lẹ fi hàn, ọ̀rọ̀ tó wà lọ́kàn yín náà gbogbo yín sọ. A dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan kan, mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà, bàbá wa dáadáa, Mr. Oríyọmí Hamzat, His Excellency bàbá, ọ̀gá mi ni wọ́n, bàbá mi ni wọ́n. I love him so much. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin supporters Àgbàlá Gabriel náà, mo kí gbogbo yín lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ kan, mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ bira wa ní question kan. Èwo nu yín nínú gbogbo ẹ̀yin bloggers yìí àti commenters yìí pápátá ló lè rí ajá yẹn ní orí títì? Ẹ mọ̀ gbọ́, ẹ rí ajá yẹn ní orí títì, ẹ wá wò sùnsùn, ẹ gbé ajá yẹn lọ pé ajá yìí dọ̀tí, òórùn eṣinṣin kùn ún, ẹ wá gbé e lọlé. Gbígbé tẹ́ ẹ gbé e lọlé, ẹ wẹ̀ fún, ẹ tọ́jú ẹ, ẹ fún ní proper cleaning, ẹ clean ẹ dáadáa kó má bàa máa rùn, kó má bàa máa, ẹ fọ eyín ẹ, ẹ gbé lọ hospital, ẹ take care ẹ, ṣe everything, every necessary things lẹ ṣe fún ní ajá yẹn. Kódà ẹ tún farabalẹ̀ wá ilé táwọn èèbó máa ń kọ́ fún ajá, ẹ tún kọ́ sínú compound yìí fún, ẹ ṣe kí ni, ẹ gbé kalẹ̀ fún un. Ó wá di lọ́sàn-án ọjọ́ kan, ẹ jáde lọ, ẹ wá dé, ẹ wá rí pàjá òun ti bù kan lára àwọn ọmọ yín jẹ. Ṣé kí ni ìdájọ́ tẹ̀yìn fúnra yín máa ṣe fájá yẹn láti lè jẹ́ kó mọ̀ pé kò tọ́ láti máa bù yẹn jẹ, pàápàá ojú olówó rẹ̀? Ìwọ náà fún ààrẹ mọ̀ bíra rẹ̀ ń béèrè yẹn. Ṣé rí, presenter lèmi o, mi ò ń ṣe bloggers o. Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen yìí, kò ń sọ̀rọ̀ débi òun lọ̀rọ̀ àkọ́kọ́ tí màá sọ pé mo bọ́ta, pé mo ṣe fídíò, mo dẹ̀ dá sí, tí mo fi dá sí. Saheed Balógun lórúkọ tèmi, ọmọ Balógun làwọn èèyàn máa ń pè mí. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, àwọn tí ò mọ̀ mí mọ̀ mí. À ń ṣe fíìmù lápá kan, comedian lápá kan, presenter níṣẹ́ tí mo yàn láàyò. Èmi ò wá síbí wá dúró sẹ́yìn èèyàn kan, àmọ́ mo fẹ́ kẹ́ já rò dáadáa ń pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìṣubú ló máa ń wá o, ìṣubú ni wọ́n máa ń wá. And then Muyideen tẹ́ ń sọ̀rọ̀ nípa èèyàn tèmi mọ̀ dáadáa òun ni Muyideen. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wá ń comment, tẹ́ ń sọ̀rọ̀ oríṣiríṣi bó ṣe wù yín, tẹ́ ń ṣẹnu yàfùyàfù, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tán lè sọ lójú ọlọ́rọ̀, ọba ti dórí afẹ́fẹ́ báyìí, Wọ́n á máa sọ nǹkan tó ń wù wọ́n, wọ́n á máa ṣe bí ọba. Bàbá ṣe bí ọba, mú kí yín lápá rẹ̀ yẹn, torí ọ̀rọ̀ yín náà mo lórúkọ yín lápá rẹ̀. Wọ́n á máa ṣe bí ọba, wọ́n máa ṣe bí ẹni tí ó lè mú tó lè mú yàn. Bó sì ṣe jẹ́, bó sì ṣe wà yìí, erin kọjá, àgbẹ̀ ń tàka ni. Kí ni bàbá ńlá kó bàbá àgbẹ̀ fẹ́ fi erin ṣe? Ṣọ́kọ́ ló fẹ́ fi pa ní àbádà? Ẹ bá ń bí léèrè, ẹ bá ń bí léèrè. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, gbogbo ẹ̀dá tó bá ti ń wá ṣubú èèyàn kò lè bá èèyàn, kò sì lè tó èèyàn. Tẹ́ ẹ̀ bá wá oríire èèyàn tó jẹ́ pé ṣubú mistake kan ṣo tó ní lẹ́ ń lé, ẹ lè tó ń tàn ọ̀hún. Tẹ́ ẹ bá wò dáadáa, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers wèrè yìí tí wọ́n ń pera àwọn bloggers, tí yẹ pé bloggers àfẹnujẹ́ ni. Bloggers tèmi mọ̀ ò kì í dúró lẹ́yìn pé èèyàn kan lè yóò mọ̀ side èèyàn, side èèyàn kan, èèyàn dẹ̀ make a judgement. Mo ti rọ́pọ̀lọpọ̀ blogging táwọn èèyàn gbé jáde pé ẹ, why will you beat him? He is older than you and you are beating him. Is it because you take care of him or do whatever, you are beating him? It's not right. Tẹ́ ẹ bá la etí yín gbọ́ dáadáa nínú fídíò tó wà ń ta yìí, bàbá sọ pé security àti Muyideen lọ́jọ́ jà tó fi dín pé wọ́n na Muyideen.
Àti àwọn security ti bóyá torí ilẹ̀kùn tí ò ṣí, àwọn mọ̀kó tó máa bí pé ìwọ ò ṣílẹ̀kùn, wọn náà pé wá ò ṣílẹ̀kùn rò pé ẹ́.
Ó lock aṣọ mọ́ security lọ.
Ok, ẹ ó lock aṣọ mọ́ wọn lọ́rùn ni. Mi ò mọ̀ ní tán fi nà. So mo rò wọ́n ti treat wọ́n ti punish nígbà yẹn, òun nìkan ni mo rí. So
Bàbá gangan tí ń ṣe Àgbàlá Gabriel tí ìbọn ta tí nínà tó lọ na Muyideen tó fi sápò yìí tó fi ṣẹlẹ̀. Àdé Muyideen tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí, ẹja rò dáadáa. Number one, èèyàn tó mú lórí títì, ẹ wo mentality tí ń bẹ lórí ẹ̀ láti gbà yẹn. Wọ́n ní kò lè tán lára wèrè kó mọ̀ kú báyìí, kò sí bóyá fẹ́ jẹ́ á ṣẹ́kù sára bìkan náà ara rẹ̀. Ẹni tó gbé wá jókòó ọjọ́ kan tí mò ń sọ fún pé à ń ṣe online investment, pé a máa fowó pamọ́, wọ́n máa fi invest, a máa padà cash out ẹ̀ nígbà mẹ́ta bá ní ìdí ẹ̀, tó ń sọ fún wa pé orí wo pé owó táwa fi lọ ṣe investment yẹ káwa mú káwa lọ fi ṣe bàbá Ìjẹ̀bú, ń pò wọ́n á lọ fi ta bàbá Ìjẹ̀bú, òun á jẹ́wọ́. Ẹni tó ń sọ fún wa pé òun fi ₦1,150 jẹ́ 1.5 million. Ṣé mentality yẹn ti tán lórí ẹ̀ ni? Ṣùgbọ́n bàbá sá gbogbo ipá wọn láti lè jẹ́ kí gbogbo ẹ̀mí kúrò lára rẹ̀, kí gbogbo mentality kúrò lára ẹ̀. Ìdí tí bàbá fi gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀tọ́ yìí fún ìyàwó ẹ̀ rí, tí Muyideen bá pa one five ní ṣọ́ọ̀bù, Muyideen máa lọ fi ₦1,000 á lọ fi ta bàbá Ìjẹ̀bú. Ìbí àwọn àmọ́ ọ̀pá ìyàwó, ìyàwó ò ní róúnjẹ jẹ, kò sí kì í sì róúnjẹ lé. Muyideen tó wọn àtìyàwó rẹ̀ jọ lọ sọ́jà lọ mú aṣọ, bàbá kó ₦300,000 fún wọn pé ó yá, ẹ lọ ẹ ra gbá, ẹ ra ohun tẹ́ bá nílò. Muyideen ní láti lọ sọ́jà pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n fẹ́ lọ ra aṣọ tó máa wọ̀ lọ́jọ́ wedding. Ìyàwó Muyideen náwó sáṣọ gidi tó mú yàn gan tó wà òkè, torí pé owó ẹ̀ wá wọn. Muyideen lọ náwó sáṣọ ọ̀pá mẹ́fà, one five, 2,000, torí pé ìyàwó ẹ̀ wá lọ náwó sáṣọ ọ̀pá 4,000, 5,000 yẹn. Muyideen dẹ́ jáyàwó ẹ̀ lẹ́rìn gbági, ó dẹ̀ ń bọ̀ lé. Ó jáyàwó ẹ̀ lẹ́lọ́jà, òun dẹ̀ ń bọ̀ lé. Tí Muyideen bá fẹ́ jáde, tí ìyàwó ẹ̀ bá ń bẹ nínú ṣọ́ọ̀bù, ó máa lé ìyàwó ẹ̀ bọ́ta nínú ṣọ́ọ̀bù, ó máa ní kó dúró sẹ́nu ọ̀nà, òun ó máa wá tilẹ̀kùn ṣọ́ọ̀bù, á wá lọ ibi tí ó lọ. Ìgbà tí Muyideen bá tó padà lé, ìyàwó rẹ̀ ó tó wọnú lé. Ayé ò rí yẹ wí o, ayé ò rí yẹ sọ. Bí èèyàn fẹ́ rajà lọ́wọ́ Muyideen, bó ṣẹ́kù ₦10, Muyideen ò ní fún ẹnìyẹn ní nǹkan tó fẹ́ rà. Bí èèyàn lọ cháàjì lọ́dọ̀ Muyideen, tí ò bá ti sanwó, kò ní fún wọn ní fóònù padà. Bí èèyàn fẹ́ cháàjì fún tí ò bá sanwó lẹ̀, Muyideen ò ní bá cháàjì fún yẹn. Gbogbo àwọn nǹkan báyẹn, gbogbo àwọn ọ̀wà yẹ, èyí náà wò, ayé ò rí yẹ wí. Single mistake yìí ni wọ́n mọ́wọ́. Jọ̀ọ́, tó bá jẹ́wọ́ ni, kí n wàá ṣe sáàrin yẹn? Bàbá tó torí ẹ̀ mọ́dọ̀, wọ́n tún san ₦10,000 fún ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ₦40,000 nìyẹn lóṣù. Still, tó bá ti ń gbowó yẹ, kò tún fi ń mọ̀yàwó. Ìwọ náà lórí mo wò láti bẹ̀ yẹ, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀. Olẹ́sẹ̀ ń dùn ẹ́, wọ́n lọ fi ẹ̀ lé àwọn tó dẹ̀ ń rí ẹlẹ́gbẹ́dá mi tó ní ká bàbá Ìjẹ̀bú ń rí ẹ. Ǹjẹ́ gbogbo èèyàn ló mọ̀ ẹ́? Wọ́n bí léèrè orúkọ ẹ̀, ó ń sọ̀rọ̀, ó ní Muyideen Àgbàlá.
Muyideen lélẹ̀, Muyideen pé
Muyideen Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Tó ń sọ náà. Muyideen Àgbàlá Gabriel.
Muyideen Àgbàlá, kí wọ́n pè mọ́ lára Àgbàlá, wọ́n dẹ̀ ń bá a nídìí bàbá Ìjẹ̀bú. Ṣé nǹkan tó dáa lẹ́yìn ẹni tó ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run nìyẹn? Ṣé tó dìgbà tó bá bó kọ Àgbàlá Gabriel jẹ́ ń ta kó tó jẹ́ ń gbọ́ Àgbàlá Gabriel ṣe ó ṣe nǹkan sí lórí bàbá òde kódà àwọn.